Orí ẹ ti dàrú, Funny Thinker, orí ẹ burú. Bí ìbàdí orí ẹ ti dàrú, kìí ṣe Funny Thinker ló yẹ kó ọmọ jẹ́ o, small thinking ló yẹ kó ọmọ jẹ́ o. Ní làákẹ́, ọpọlọ rẹ ti kúrú jù.
Sẹ́yìn náà ti rí èyí tí mo wá fẹ́ béèrè ńbẹ̀ ni pé ṣé èèyàn là ń bọ̀wọ̀ fún ni báyìí, àbí àpèrè tí ẹni ọ̀hún jókòó lé lórí?
Dìndìnrín ni ọ́, wèrè, ìlàkẹ ìlànà lẹ́ẹ̀kẹ́ rẹ gbògìlà, wèrè tó dàgbà tó ọ̀gbọ̀n nígbà tó ṣe ń fi éèjì 40 plus tó fi ń bójú tí wọn náà.
Lójú ọmọ ọ̀daràn. Mo kí gbogbo ọmọ káàrọ̀ òjíire kú dédé àkókò yìí. Sẹ́ẹ̀ní bínú, ẹ mọ́ máa ń dìgò mi. Èèwo kọ̀ǹdùkọ̀ǹdù burúkú kan báyìí lọ yọ sí mi nínú ẹ̀yìn ojú. Kọ́mọ̀ bá mọ̀ rí ẹ̀yin olólùfẹ́ mi lára náà lọ jẹ́ kí n kàngò mọ́jú. Ẹ má bínú, ẹ foríjì mi. Ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ẹnìkan ìsọ́ làárọ̀ ni, ọ̀rọ̀ tó bá gbàárọ̀ ẹnìkan ìfọ̀sán sọ. Ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀, bí ó bá tí ìpọ́n kọ́ dẹ̀ kìí ṣe jẹ ẹ̀yìn náà ni, bí ó bá tí ìpọ́n kọ́ dẹ̀ kìí ṣe é ṣí. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire káàkiri àgbáyé. Àánú Olódùmarè ní fi sílẹ̀ o. Ẹ ṣe ẹ̀kú àdúró tí ẹ̀kú ojoojúmọ́. Well, lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, gbogbo yín ti mọ̀, àwítúnwí asán kan ò sí wípé gbogbo òòṣà ní jobi lẹ́rọ̀, tọ́ba kan tọ́ya láriwo fi gba létí gbòkó, gbogbo èèyàn ní dákẹ́ bọ̀rọ̀ tàkàndọ̀rọ̀ Awíkonko kì í mọ bẹ́ẹ̀. Ó wá ní nǹkan tó gbé mi wá. Arákùnrin kan ń bẹ tẹ́ ń pè ní Funny Thinker. Káwọn èèyàn mi ó foríjì mí, káwọn olólùfẹ́ mi ó foríjì mí pé mo tún fẹ́ mẹ́nu kan bọ̀bọ́ ilé ẹ̀kan sí i. Advice mo kàn fẹ́ fún ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ philosophical talk tàbí history, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Funny Thinker, Funny Thinker, Funny Thinker ńlórúkọ rẹ̀, ó yẹ kó lọ nídìí comedy ni, kó má yà lórí bóyá debate àbí analysis. Ọpọlọ rí o gbé, with due respect. Now, ẹnìkan ni mo kọ́kọ́ rí fídíò rẹ̀, mo wá ní, ah, kí ló dé tẹ́ni ń sọ̀rọ̀ sí Funny Thinker? Mo wá ní kí n lọ wo kí ni Funny Thinker gangan sọ tó bí ọ̀rọ̀ tí brọ́dà mi yìí sọ. Mo wá rí pẹ́ni tó sọ̀rọ̀ jẹ̀bi, kódà gan ó yẹ kó sọ̀rọ̀ sí Funny tí ò tí ń kìyẹn dáadáa. Now, òun là á mọ́ fàfà ni màá fi ṣe ìdígi là á bá mi wá láti wá gbàsìkò yín rárá tàbí láti wá bá yín rojọ́ tó pọ̀. Ẹ̀já kọ́kọ́ gbọ́rọ̀ tí bọ́dà mi yẹn sọ, ká tó wá gbọ́rọ̀ tí Funny Thinker sọ, kí n tó wá sọ gbólóhùn méjì péré sí i. Àánú Olódùmarè ní fi sílẹ̀ mí ní wáyé tí ń gbà kọ̀ọ̀kan. God bless you. Ẹ̀já wò ó ọ̀yá.
Orí ẹ ti dàrú, Funny Thinker, orí ẹ burú. Bí ìbàdí orí ẹ ti dàrú, kìí ṣe Funny Thinker ló yẹ kó ọmọ jẹ́ o, small thinking ló yẹ kó ọmọ jẹ́ o. Ní làákẹ́, ọpọlọ rẹ ti kúrú jù. Dìndìnrín ni ọ́, wèrè, ìlàkẹ ìlànà lẹ́ẹ̀kẹ́ rẹ gbògìlà, wèrè tó dàgbà tó ọ̀gbọ̀n nígbà tó ṣe ń fi éèjì 40 plus tó fi ń bójú tí wọn náà lo túrà àbí kí ló kọ wèrè tó ń lo òpònú aláìmoore. Ó lè ní làákàyè, wèrè ọlọ́kadà tí ẹ ti bàjẹ́, ọ wà ní làákàyè àti sọ̀rọ̀, àgbékalẹ̀ rẹ wá kúrú, ọpọlọ rẹ náà kúrú, ròrí rẹ kúrú, dìndìnrìn. Bí ẹ bá ti pọ̀ ọba gọ̀, gbogbo nǹkan lọ́jọ́ orí wà ń bẹ̀, gbogbo nǹkan, age is aside on everything, ọjọ́ orí wà níbi gbogbo nǹkan. Òun fi Aláàfin Ọ̀yọ́ ó gbé wá gbé nítorí àpèrè, ó wá gbé sípò Olúbàdàn. Ó ti yá wèrè, wèrè ní ọ o, bọ́ọ̀bà mọ́ o, wèrè ní ọ, wèrè ọlọ́pọlọ kúkú, dìndìnrìn. Ẹ wò là, ẹ wò là, wèrè tó ń bójú, aláìmoore náà ilé ọkọ lágídígbò náà nu wọ́n tó lọ mọ bẹ̀bẹ̀ náà tó tẹ́ ń bẹ̀ náà ni ọ̀rọ̀ tiẹ̀ ò sóni. Aláàfin Ọ̀yọ́, bọ́ìbọ́ìjọ là wá, bọ́ìbọ́ìjọ ni wá, man to man ni wá, ẹ̀ man to man ni wá. Gbàgbé ọba sọ pé bó ṣe máa ń ṣe sí Ọ̀ọ̀ni of Ifẹ̀ náà tó ọmọ wú sí bí bàbá ìwọ náà o, man of people, ọmọ wú ò bẹ́ẹ̀ ló tún wá ṣe òun ṣe àgbàlagbà. Bàmí Adéwọ̀lú Ládọjà ọba mi káwọn ti sọ̀rọ̀ ìlú tó wà pé ìlú náà jù lú lọ, káwọn kọ́ sọ̀rọ̀ èèyàn sí èèyàn, a sọ̀rọ̀ àpèrè tó wà náà o, bóyá torí àpèrè tó wà ló fi wò pé ẹnu àpèrè ẹ̀yìn tó lọ́njọ́ ní ọba Lámídì ti jẹ gbogbo ayé tó kù tẹ́yìn ọ̀jẹ̀, gbogbo ẹ̀ ń bá ti ń jẹ Aláàfin lẹ́yìn ọba Lámídì, bóyá ẹni pé yẹn ti jẹ ayé ọmọ rẹ̀, àwọn ti jẹ gbogbo ohun tẹ́ ẹ̀jẹ̀ máa yé kọ́kọ́ gbà yẹn bí yẹn ṣe wà nù. Ọba Adéwọ̀lú Ládọjà ẹ̀sẹ̀ gbẹ́ bí wọ́n kán ẹgbẹ́ bí kò ẹ́ senator to governor, ká kó wá tó dọba, ká tó sọjú orí ẹ ṣé àpèrè rẹ ló ń jọ lójú? Aláyé, ẹ má ṣe báyẹn mọ́ o.
Ká tún respect yín pé nítorí pé ẹjọba lù o, àbí ká ṣe ká wá gbé ká gbé sí condition ìlú sílùú ni. Ẹ̀yin lẹ̀ jẹ́ kán tì fún wa state, kò sí tax tí wọ́n yọ lórí yín ni. Ìbàdàn bá ti gba state, kò sí tax tí wọ́n yọ lórí yín pé Ọ̀yọ́ jẹ wọ́n fọ̀yọ́ àti ibìkan ní state. Yín ní òjẹ́ ká fún yín ní òjẹ́ ká fún Ìbàdàn state, àbí kí ló rò pé wọ́n jẹ́ ká fún Ìbàdàn state? Torí yín ni kí wá ní ẹ kí wá lẹ ní tẹ̀ ń gbé àpèrè wo ẹ tó jẹ́ tó ní ìtìjẹ gbogbo ayé yín bá jẹ́ ó ti ta ó da. Ta ló mọ̀ gangan? Ta ló mọ̀ yín gangan? Jẹ́ máa tún ẹ jẹ́ máa fi kún, ẹ jẹ́ sọ pé ta ló mọ̀ yín? Ọba Adéwọ̀lú Ládọjà, the whole senator, governor, kó tó di pé wá dọba ó wà Nàìjíríà mọ̀ wá tó jókòó báyìí mọ̀ ni lọ́jọ́ òwúyè bàbá tá ń wá lọ́jọ́ òwúyè dẹ̀yìn ó jura wọn lọ o. Bàbá ń tì yín lu yín kéréje wọn, ẹ má tira yín o, ẹ má kọlu rin o, ẹ má sọ pé nítorí àpèrè tẹ wà pé ẹ àpèrè Aláàfin ṣe kìíní, àpèrè wo lẹ̀ ń gbé kí? Ọjọ́ orí number one nínú gbogbo nǹkan o, ọjọ́ orí number one ni o. Ẹ jẹ́ kí n gbé yín, for instance, ẹ jẹ́ n gbé yín lọ, ẹ wo orin tí Qdot kọ. Àwọn tó kan Jésù mágbélébùú wọn lè gbé ní ọjọ́ ànábì, kò sùn irọ́ ń bẹ̀. Ọjọ́ orí ló jẹ́ kọ́tà orí Jésù mú o, ọjọ́ orí ni ò jẹ́ kọ́tà ò tún rí Muhammad mú o. Ọjọ́ orí tán ní jura wọn lọ ẹ náà ni.
Ẹ káàbọ̀ padà. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n mi yẹn sọ, ẹ gbọ́ nǹkan tó sọ nípa Funny Thinker. Ó wà very very unfortunate. And again, kí n tó béèrè béèrè tí mo fẹ́ béèrè lórí ti Funny Thinker, ó dìgbà tí n bá play fídíò tiẹ̀. Now, ẹ̀gbọ́n mi yìí sọ̀rọ̀ tó pọ̀, ó wá make àwọn point kan wípé kò sí nǹkan tá a lè fọjọ́ orí wé, àti pápá lásìkò tá a wà yìí, bù fún mi kí n bù fún ọ ńlọpọlọ ìbọ̀wọ̀ fún ní ń bú ní kélókè lóde o. Ẹni tí ò kíni kú lé pàdánù káàbọ̀, ẹni tí ò ṣàyẹ́ sí ẹni, kò sí nǹkan tá a fẹ́ pọ́nlé lára ẹ̀. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá ní ẹni tí kíkẹ́ òyo ni àìkí ẹ̀ ò pààyàn lébi. Wọ́n wá lẹ́ni tí ó bá sínwín bí òkú ìyá ẹni, a gbọ́dọ̀ yá wèrè bí òkú bá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ túmọ̀ sí wípé ẹni ó bá rí ni là á rí. Ìmúùmúná tó bá ní àmọ́ rohun èyí ò yín nù, eléyìí tó bá ní àròhun là á rí. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń sọ pé gàlégàlé ọba Òwò Adé pọ̀ jù, dùndú ọba Òwò Adé ńlá ta, bàtà ọba Òwò Adé ń ró pọnlápọnlá, bó bá sì ti ń dún ní dòkòdò yọ̀ yanu. Now, century ayé ìgbà yẹn kọ́ nìsín, aṣọ ọ̀gbàlà dá fúngbà ní Yorùbá wé. Ṣé ibi Yorùbá ní kábíyèsí àbí Yorùbá kọ́ làwọn tí ń tẹ̀lé wọn ni? Ìbàrùbá lọ́pọ̀ nínú wọn ná, kò jẹ́ kàyéfì. Tápà lọ́pọ̀ nínú wọn, tápà lè ń pe àwọn Fúlàní lọ́pọ̀ lẹ́yìn wọn báyìí. So àgbọ́jinlẹ̀ èdè Yorùbá kò fi gbogbo ara yé wọn dàbí alára. Bọ́ bá yé wọn, wọn mọ̀ wúlò ẹ̀, wọn mọ̀ lílo ẹ̀. Now, gẹ́gẹ́ bí brọ̀dà mi yẹn ṣe sọ, ó ní bí ọba tó ìbẹ̀rù, ó yẹ kó tó ṣáájú. Bẹ́ẹ̀ wòye àná ọba tiẹ̀ ní yó ni gàkíá rẹ̀, ó yẹ kó bá àyàn lẹ́rù. Aláàfin lórí ìjókòó, mo láwọn fídíò ń bi tálàfin ti dìde kó lóṣèlú, láti dìde kọ́ ni ó nira, láti dìde kó lùbàdàn ó nira, káwá wú kalẹ̀ bí gàrí fọ̀. Ńgbà táwọn tí ń tẹ̀lé tiẹ̀ ti ń pariwo lórí aládédé ń bi tó ní wà. Message yẹn ti yé wa well. Kí n má bàa gbà kó rárá, n fẹ́ gbà kó pàápàá ni. Ẹ já wo Funny tí ò think, ẹ já gbọ́ nǹkan tó sọ. Bí ìṣẹ́jú 10 kọjá díẹ̀ ni n tó fi sọ̀rọ̀, èmi kàn gé díẹ̀ ńbẹ̀ ni, ṣùgbọ́n mo gbọ́ gbogbo ẹ̀ tán. Gbogbo ọ̀rọ̀ tó sọ náà ni wọ́n dẹ̀ fèsì kékeré sí. God bless you.
Ṣé ọjọ́ orí là ń bọ̀wọ̀ fún ní ìsìn nílẹ̀ Yorùbá ni, àbí àpèrè tí ẹni tí ó ní ọjọ́ orí ọ̀hún jókòó lé lórí? Torí mo mọ̀ pé ń tó ṣẹlẹ̀ lánàá kò jẹ́ ṣẹlẹ̀ ká ní Adéyẹmí Lámìdí ní ń bẹ lórí ìjókòó tí Olúbàdàn ń bọ̀. Torí n tí mo rí nípa àwọn ọ̀rọ̀ yìí ni pé ó ti fẹ́ máa jọ bíi pé ọjọ́ orí là ń wò báyìí, ọjọ́ orí àwọn ọba wọ̀nyí là ń wò, àwo àpèrè tí wọ́n jókòó lé lórí mọ́, àwo àpèrè tí wọ́n jókòó lé lórí mọ́. Torí mo rántí ń dò ní náà tí Ọọ̀ni Ilé Ifẹ̀ ṣẹ̀ dóróyè, Adéyẹmí Lámìdí ń bẹ, bàbá ń bẹ láyé ńgbà náà. Ọọ̀ni Ilé-Ifẹ̀ fúnra lára wọn ni wọ́n gbéra lọ sí ààfin Ọ̀yọ́ tí wọ́n lọ rèé kí bàbá. Ńgbà wọ́n sì dá ààfin Ọ̀yọ́ rèé, ìkí bí wọ́n ṣe ń kí Aláàfin Ọ̀yọ́ ńgbà náà, ẹ rí wípé ìkíni pẹ̀lú ìlànà ìbámu pẹ̀lú ọjọ́ orí ń bẹ nínú kíkí ọ̀hún lọ́jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n ní kété tí Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí, táwọn gbéṣẹ̀ tí wọ́n darapọ̀ mọ́ bàbá ńlá tiwọn, tí ẹlòmíín goróyè, ní wàhálà míín tún bẹ̀rẹ̀ láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Èyí tí mo wá fẹ́ béèrè ńbẹ̀ ni pé níbo ni àpọ́nlé ọjọ́ sí tí à ń fún Adéyẹmí Lámìdí? Níbo ni àpọ́nlé ọ̀hún wà? Àṣé pé Lámìdí Adéyẹmí là ń pọ́n lé, àṣé kì í ṣe ìtẹ́ Ọ̀yọ́. Àṣé Lámìdí Adéyẹmí là ń pọ́n lé, àsọjọ́ orí là ń pọ́n lé, àṣé pé torí pé bàbá ti dàgbà la ṣe ń bọ̀wọ̀ fún wọn. Àṣé kì í ṣe ìtẹ́ Ọ̀yọ́ là ń pọ́n lé, àṣé kì í ṣe adé Ọ̀yọ́ là ń pọ́n lé, àṣé ọjọ́ orí Adéyẹmí là ń pọ́n lé. Ṣé bó ṣe yẹ kó inú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà? Torí mo mọ̀ pé ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látà náà, mo tiẹ̀ ń gbọ́ tí àwọn kan, àwọn ọmọ àlè aláìmọ̀tàn kan ń pé ẹ ẹ ẹ tálàfin Ọ̀yọ́ mẹgbẹ́ ẹ̀ ni ó ti bàjẹ́ jù. Ikú bàbá yèyé, abẹ́ rò pé Lámídì Adéyẹmí ni ikú bàbá yèyé ni? Ìtẹ́ tó jókòó lé lórí ni ikú bàbá yèyé. Bádéyẹmí ṣe jẹ́ ikú bàbá yèyé, bẹ́ẹ̀ náà ni Ọ̀wọ́ Adé jẹ́ ikú bàbá yèyé. Adéyẹmí ti wá lọ, Ọ̀wọ́ Adé ti dìwọ́lẹ̀ lójú tiyín nítorí ìpọ́jọ́ méke. Ọ̀wọ́ Adé ti dìwọ́lẹ̀ lójú yín. Ara inú ọjà báyìí lẹ̀ ṣe, n ò sí lé ewé ẹ̀mí bí kan, ò sí lọ́jà ìpàṣọ omi dà. Ara inú ọjà báyìí lẹ̀ ṣe. Ha, torí bàbá ní ká wo àwọn àbùkù tó bẹ̀rẹ̀ sí ní kan kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́ Adé lẹ́nu lọ́ọ́lọ́ yìí, tẹ́ ẹ bá wo ẹ̀yìn wá, ẹ rí i pé púpọ̀ nínú àwọn àbùkù yìí kì í kan Lámídì Adéyẹmí. Ẹ ọ̀pọ̀ sọ pé bóyá torí pé Lámídì Adéyẹmí kì í jáde, bàbá náà àmọ́ jáde. Ṣùgbọ́n tí mo rí lọ́rọ̀ Yorùbá ni pé ó fẹ́ jọ bíi pé ojú là ń jẹ, ọjọ́ orí là ń wò. Torí tí Lámídì Adéyẹmí bá débì kan, gbogbo ilẹ̀ sáré dìde, ẹlòmíì ọmọ bá búbú, ẹlòmíì ọ̀fẹ́ wọlẹ̀. Odò yóò wá adé ní ìsìn. Àpọ́nlé tẹ́ ẹ ní fún Lámídì Adéyẹmí ọjọ́ sí lójú yín, ó ti bá Lámídì lọ, àbí? Ṣùgbọ́n ẹ wá gbàgbé pé Aláàfin Ọ̀yọ́ ni Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ ni Ọ̀wọ́ Adé o. Aláàfin Ọ̀yọ́ ni Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ lọ̀wọ́ Adé. Àbùkù tẹ́ ẹ bá ta sí Ọ̀wọ́ Adé, orírun Ọ̀yọ́ lẹ ta sí o. Àwọn baba ńlá tiẹ̀ tí ẹ ti ń bẹ lálẹ́dí ọ̀run, òun lẹ̀ ń fàbùkù kàn, kì í sòun. Àwọn Ládìgbòlù lẹ̀ ń fàbùkù kàn, àwọn Aláàjì Adéyẹmí Adéníran lẹ̀ ń fàbùkù kàn, àwọn Aláàfin Ọ̀yọ́ ọjọ́ sí, àwọn ẹ̀pọ̀nrí tí wọ́n lẹ̀ ń fàbùkù kàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Ọ̀pọ̀lọpọ̀ wá ń sọ tó bá wọn lẹ́nu lórí ẹ̀rọ ayélujára. Tálàfin Ọ̀yọ́ ọmọ ẹgbẹ́ rẹ̀ mọ́ ni yóò ṣe máa nẹwọ́ sírú Olúbàdàn tó tó bí lọ́mọ. Ṣé ẹ̀yin kì í ṣe làákàyè ni? Ṣé ọ̀rọ̀ pé a tó bí ni lọ́mọ là ń wí báyìí ni? Sọ̀rọ̀ pé èèyàn tó bí èèyàn lọ́mọ là ń sọ ni? À ń sọ̀rọ̀ ẹni tó jókòó sórí àpèrè àwọn baba ńlá tiẹ̀, tí kì í bá ṣe pé ètò ìṣèjọba bọ́ sọ́wọ́ ìbò aláwọ̀ funfun. Bá a bá padà sígbà láíláí, wọn a gbọ́dọ̀ pàṣẹ láàfin Ọ̀yọ́ kí gbogbo ilẹ̀ Yorùbá yòókù ọmọ mọ́ mi títì. Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn wá ń ṣe báyìí, Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn ń ṣe báyìí sí. Ṣé torí pé Adéyẹmí ò sí mọ́? Torí pé Adéyẹmí ò sí mọ́, Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn ń ṣe báyìí wùwá sí. Ha, àsọjú là ń jẹ, àsọjọ́ orí la fi ń pọ́n èèyàn lé, àsọjọ́ orí la fi ń wùwà. Irú Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ á digbá àwíwọ́ yín ló digbá àkólẹ̀. Irú Aláàfin Ọ̀yọ́ lẹ wá ń pè ẹ́. Ìkan tí ẹ wá sọ̀rọ̀ kan tí mo fẹ́ lè gbé pọ̀n rí ẹ̀ sí pé ó ní this Aláàfin Ọ̀yọ́ guy does not even know his mate. Ah, àná olódù bí ìyèrè ní Aláàfin Ọ̀yọ́ guy kò ní í dá fún yàrá ìyá àwọn tó sọ̀rọ̀. Ìyàrá ìyá rẹ̀ ò ní jèrè. Ìwọ tó sọ̀rọ̀ ká dá fún yàrá ìyá rẹ̀. Aláàfin Ọ̀yọ́, odidi Aláàfin Ọ̀yọ́ ni this Aláàfin Ọ̀yọ́ guy. Torí ipò tí wàá kéré, torí ipò ti fi ìjọmọdé ó fi gorí àpèrè àwọn baba ńlá tiẹ̀, ó ti wá dẹni ìwọ́lẹ̀ lọ́dọ̀ yín, àbí? Ká kúkú wá pé kì í ṣe pé bóyá ẹ lápọ́nlé fún àpèrè àwọn baba ńlá wa ńlẹ̀ Yorùbá. Ọjọ́ orílẹ̀ ń pọ́n lẹ́nu, ọjọ́ orílẹ̀ ń pọ́n lé. Ńgbà Aláàfin Ọ̀yọ́ ọ̀bá ti lè débì kan kí gbogbo obì ọmọ mi tìtì, á jẹ́ pé ọjọ́ orílẹ̀ ń pọ́n lé. Tọ́lá wa ń bẹ láyé, à ń bẹ láàyè ìdẹ̀ra. Ń gbà Lámídì Adéyẹmí ń bẹ láyé ń jọ́sí, bọ́ bá débì kan, ilẹ̀ ẹ̀ máa ń mì ní. Irú àpọ́nlé tẹ́ ẹ̀ máa fún Lámídì Adéyẹmí ń jọ́sí, ẹ máa fún Ọ̀wọ́ Adé náà, kò kéré, kò kéré. Onípò ní í kéré, ipò kan kì í kéré. Gbogbo àpọ́nlé tí ẹ máa fún Lámídì Adéyẹmí, ẹ fún Ọ̀wọ́ Adé náà. Orí àpèrè àwọn baba ńlá rẹ̀ ló wà. Bẹ́ẹ̀ bàbá máa jẹun wí fún yín lónìí o.
Gbogbo àbùkù tẹ́ ẹ bá ta sí Ọ̀wọ́adé torí pé ọjọ́ orí rẹ̀ kéré, àwọn Ládìgbòlù ọjọ́ sí lẹ́ ń tàbùkù sí o, àwọn Aláàjì Adéyẹmí Adéníran lẹ́ ń tàbùkù sí o, àwọn Adéyẹmí Lámìdí Aláàfin Ọ̀yọ́ ọjọ́ sí, gbogbo wọn lẹ́ ń tàbùkù. Orírun orírun gbogbo Ọ̀yọ́ lẹ́ ń tàbùkù. Ọ̀yọ́ Mèsì ò sì ní í dunnú sí yín. Èé ṣe? Bó o ló ti ṣe jẹ́? Ńgbò la dà báyìí? Bó o la ṣe débí?
Hello, everyone. We are here at Alpha Real Estate Phase 2. Where are we located? We are located at Badi Okioyi, Ilorin, Kwara State. We're here to talk about our Phase 2 opportunity. Now, the price is still 500,000 per plot. That's the price. We primarily do business here in this region. Now, another opportunity to also take note of here is the proximity of this property to the express road. The landmarks are remarkable. You have the NNPC, you have the police station down the road, you have the Kwara State Polytechnic, you have the teaching hospital. You can never beat. When we talk about development in real estate and we talk about golden opportunity, those are the things to look out for. Now, we work with professionals. We just don't work in isolation. We have professionals working with us. We have our lawyers, we have the surveyors, we have the engineer, and we have our awesome management team in place that they are ready to walk you through the process. If you are ever in need of any, try to reach us, contact us, 081 68 99 41 68. That's the WhatsApp contact. We also have our email, alphafarms@gmail.com. Thank you very much. Now we're going to move to phase 3. Thank you.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé ẹ̀yin èèyàn mi gbọ́ ọ̀rọ̀ tí Òjó Aburúmọ̀kú, àbí kí lorúkọ ẹ̀, kìnìkan Aburúmọ̀kú sáni Aburúmọ̀kú wọn ti jẹyọ ní Ìlọrin rí. Òjó oníṣekúṣe ó dà ń pò náà ń pè ní Òjó Aburúmọ̀kú. Ó wà nú àwọn tí wọ́n kọ́kọ́ dé Ìlọrin, délẹ̀ Ìlọrin pẹ̀lú àwọn Ládẹrin ńgbà náà. Now, nínú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Funny Thinker sọ pápápá, ó jẹ́ kó yé wa wípé ńgbà tí Aláàfin ń bẹ láyé, tí ń bẹ láàyè, kò sẹ́ni tí gbéná wojú Aláàfin. Ẹ bá ń sọ fún un pé mo ní Aláàfin lè bá àyàn jà nínú, Aláàfin ò kì í bá àyàn jà lójú. Aláàfin ló ní kárí ni lókèrè, ká sàríyá, ká yẹ́ni sí, ká pọ́n ni ilé, ká dì mọ́ ni. Bóun àtọ̀ ni ọba Okùn Adé síjú Adé ṣe jà tó, bọ́n bá ríra wọn náà, wọ́n sì jọ ń rẹ́rìn síra wọn, jọ ń dúró, jọ ń sọ̀rọ̀. So Aláàfin dì mọ́ èèyàn. Unfortunately, mi ò láǹfààní àti máa picture kan jáde. Aláàfin Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ń dì mọ́ èèyàn, wọ́n ń bá àwọn èèyàn ṣe. Ẹ bá rí picture àwọn pẹ̀lú bàbá wa Jẹ́ Ògúngúnnísọ̀, picture pẹ̀lú àwọn, pẹ̀lú Ọ̀ní, pẹ̀lú àwọn àgbà ọba, bọ́n ṣe jọ ń bẹ̀, bọ́n ṣe jọ ń tẹ̀ fúnra wọn láti kíra wọn. Bàbá dàgbà tó bẹ̀yẹn, ó ń tẹ̀ fọ́ Ọ̀ní, torí inú ọmọ la wà sí bàbá wa Aláàfin àná. So now, Funny Thinker, àwọn Ìbàdàn gbọ́dọ̀ béèrè dáadáa, wọ́n gbọ́dọ̀ yẹ DNA ẹ wò, àti wọ àtàrí òpùrọ́, wọ́n gbọ́dọ̀ wo DNA ẹ̀yin méjèèjì. Ẹ̀ ń claim Ìbàdàn, sọmọ Ìbàdàn ní lóòótọ́, ṣẹ́yìn ṣe Bàrìbá? Because ìṣesí yín ọ̀bá ti Ìbàdàn mu. Èyí ààrẹ òpùrọ́ Bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ń ló ń sọ wípé Ọ̀yọ́ ló ní Ìbàdàn, Ìbàdàn lọ́yọ́. Okú ọ̀pápọ̀ mọ́yàwó ọ̀gbẹ́ni. Ìbàdàn kọ́ lọ́lọ́yọ́, Ọ̀yọ́ kọ́ ló ní Ìbàdàn. Ìbàdàn dánfó gédégbé, ìpàgọ́ àwọn ológun lásán ni. Lẹ́yìn tí Lágelú ti tẹ̀dó tán, ti fogun tú Ìbàdàn, àwọn Olúyọ̀lé, àwọn ológun ló sara wọn jọ bẹ́ẹ̀. Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ́ńkálukú wọn ti wá. Àwọn ọmọ Ọ̀yọ́ ń bẹ ń bẹ, àwọn tí ì sọ ọmọ Ọ̀yọ́ ń bẹ ń bẹ. Àwọn alágbára ló kóra wọn jọ síbẹ̀. Kásì tó wé ẹ pa àwọn tó kù tí ń sọ̀rọ̀, àlọ́ wọn ń pa. Ẹ̀yin lójúlówó onítàn, ṣùgbọ́n ẹ̀rí tàn míì sọ mọ́, ìtàn Ọ̀yọ́ nìkan ni. Bẹ́ẹ̀ lómi bá sì sọ ẹ̀ yẹ pé wọ́n ń bá láàfin jà ni, wọ́n ń pa lẹ́nu ni. Ẹ̀yin ò pé wéédú ẹnu. Now, like I said, ẹ̀yin Ìbàdàn Mèsì Ọ̀gọ̀, ẹ̀ ń láti yẹ DNA ọ̀gbẹ́ni tó pe rẹ̀ ní Funny Thinker yìí, ẹ̀ ń láti yẹ DNA ẹ̀ wò. Why? Ọmọ àlè nìkan ní máa ń kọ̀dí síta tọ̀ sílé. Olúbàdàn, Aláàfin, wọ́n ní kàngbọ́n ó wà nìbàdàn, ó ń jẹun Ìbàdàn, ó ń mumi Ìbàdàn, ó ń fẹ́ láǹbàdàn, ó wá ń gbèjà Aláàfin Ọ̀yọ́. Ṣé ìṣe bàrìbá kan náà jọ ní? Wọ́n ní láti yẹ DNA ẹ̀ wò. Àwa wíta láìwé òní ńgbà tó níjọba, òní lọ Ọ̀yọ́ láti lọ kí Aláàfin, òní bu ọ̀wọ̀ àtàpọ́nlé fáláàfin, òní wà respectful títí dọ̀la. I said and I quote, Ọ̀ọ̀ni ò ever pé Aláàfin Ọba Lámídì Adéyẹmí ní Aláàfin rí. Kábíyèsí, His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ò ever pé Aláàfin ní Aláàfin rí. He will always say bàbá Aláàfin. Kì í ṣe pé bàbá Aláàfin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, lẹ́yìn bàbá Aláàfin, bàbá will always say bàbá Aláàfin. Ẹ a ní láti lọ rí bàbá Aláàfin, wọ́n ti wà lórí ìtẹ́ yẹn ti pẹ́. Ọgbọ́n wọn, ìrírí wọn kò ṣeé fọwọ́ rọ́dà sẹ́yìn, a nílò wọn. Can you imagine that? Àwọn ọ̀jọ̀ ìwé mímọ́ ní ìwé mímọ́ Bíbélì, ó ní ẹni tó ń fẹ́ ẹ̀kọ́ ń fẹ́ ìmọ̀. Ẹnikẹ́ni tó bá ti kórìíra ìbáwí ọlẹ́ranko ní. Ọ̀wá ìrànjú wọn, òun fẹ́ funfo lórí ọ̀rọ̀ Aláàfin Ọba Ọ̀wá Adé. Ó ní ọ̀wọ̀ tí wọ́n ń fún Aláàfin àná, ó yẹ kán fún Aláàfin ilé nígbà tí ó reciprocate ńkọ́. Aláàfin àná reciprocate ni. Síbọ̀ ọmọ tó bá sípà lè yàn gbé. Ọ̀ọ́ni lọ kí Aláàfin àná, Aláàfin àná dì mọ́ Ọ̀ọ́ni, Aláàfin àná sọ̀rọ̀ tó dáa nípa Ọ̀ọ́ni, bàbá reciprocate ni. Aláàfin àná dìde kí bàbá wa jẹ́ Ògúngúlùsọ̀, àwọn méjèèjì jọ rẹ́rìn síra wọn. Àwọn méjèèjì ti dára lẹ̀ lónìí, wọ́n rí wa, àwa ò rí wọn. Ó dénú wọn o, kò dénú wọn o, wọ́n rẹ́rìn, àrí fọ́tò. Àti níbi tí bàbá Aláàfin àná tán ti jókòó, tọ́ọ̀ni ti lọ kí wọn lórí ìjókòó ńbẹ̀. Àti níbi tọ́ọ̀ni ti jókòó tí bàbá Aláàfin ti lọ kí Ọ̀ọ̀ni lórí ìjókòó. Àti níbi tán ti dìde mọ́ra wọn, táwọn méjèèjì jọ tẹ̀ fúnra wọn. Oríṣiríṣi picture. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́ọ̀ni máa wò má láàfin ni pé bàbá ti dàgbà. Yorùbá sì ní ọmọdé tí ó dàgbà kò ní gbọ̀pá àgbà sọnù, kò ní gbarúgbó ń pọ̀pá. Ọpọlọ wo ló fi ń sọ̀rọ̀? Ọpọlọ wo ló fi ń ríran? Ọpọlọ wo ló fi ń ro èrò? Ọ̀rọ̀ tó bá jẹ mọ́ intellectuality, tó jẹ mọ́ debate, tó jẹ mọ́ analysis, yàgò kúrò ńbẹ̀. Go on your funny way. Sọ̀rọ̀ tí ó dẹ́rìn pa àwọn èèyàn, ó tètè rọ́nà lọ ńbẹ̀. Eléyìí wọ́n mọ kàn kó wọ́n mọ ṣépè fún ọ ni. If care is not taken, wọ́n lè ọ kúrò lórí social media, because ilẹ̀ tí ó bá tójú ẹni sú àti rí okun rẹ̀ máa ń nira. Ń téèyàn bá mọ̀ tàbí téèyàn mọ díẹ̀ ńbẹ̀, ìwọ̀nba lòye ẹ̀ ó yé èèyàn mọ́. Téèyàn bá dẹ̀ ti rí ilẹ̀ rẹ̀, àwọn tó nímọ̀ nípa rẹ̀ wọ́n nọ́ọ̀kì èèyàn.
O ò nímọ̀ kankan nípa ìtàn o, mọ́ yà ń bẹ̀ rárá. Ńgbà tó fẹ́ sọ̀rọ̀ òpònú, o ní orí àpèrè ìran baba ńlá baba òwò adé lọ́wà. Orí àpèrè ta wá lọ́ba Ládọjà wà? Sórí àpèrè ìran baba tiẹ̀ ni àbí tèmi? Kì í ṣe orí àpèrè ìran baba tiwọn náà ni, àbí ọ̀tọ̀ sí wọn wọ́n wà ń bẹ̀? Orí àpèrè ta lọ ní wà? Kì í sórí àpèrè àwọn baba ńlá baba tiẹ̀ ni. Ìwọ náà wá yanu pọ̀n gàlà bí ajá gbẹran lẹ́bu. Ọ̀làláàfin ò ṣe é rí fín, sọ́ọ̀ni ló ṣe é rí fín, sólúbàdàn ló ṣe é rí fín, sálákì Ẹ̀gbá ló ṣe é rí fín, sátàọjà Òṣogbo ló ṣe é rí fín, ṣé Tìmí Ẹdẹ ló ṣe é rí fín, sọ́wọ́ Ọbọ̀kún ló ṣe é rí fín, ṣé Déjì Àkúrẹ́ ló ṣe é rí fín, sọ́lọ́wọ̀ ló ṣe é rí fín? Torá àmọ́ tí wọn náà fẹ́ lọ́wọ́ ọlọ́yọ̀ọ́ tó fi dàbí ẹni pé wọn náà fẹ́ máa ọ̀fẹ́ máa pick side, ọ̀fẹ́ máa tẹ̀lé wọn sọ́yọ́ ni ọ́ ni. Blood is always thicker than water. Béèyàn bá jọmọ ọkọ, béèyàn bá jọmọ bìkan, ṣùgbọ́n tó ń pretend pé bìkan ni òun ti wá, tó bá ra àwọn aráàlú wọn, yóò support wọn nígbàgbà. Wá níjọ́ wò la bá débẹ̀ tí wọ́n ń tẹ Aláàfin lójúmọ́lẹ̀? Ṣé ọjọ́ orí là ń bọ̀wọ̀ fún ni àbí àpèrè? Sọ fún wa, nínú àpèrè Ifẹ̀ àtàpèrè Ọ̀yọ́, èwo ló dàgbà jù? Ọ̀yọ́ àti bàtà wà yìí àti Ìbàdàn, èwo ló dàgbà jù? Ọ̀rọ̀ téèyàn bá mọ̀, èèyàn máa ń panú mọ́ lórí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ kọ́ lèèyàn máa ń yọnu sí. Funny Thinker, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń jò ní ọyọ sórí DM mi, òun ṣépè fún mi, bóyá fọ̀ṣẹ́ ló gbé jáde pẹ̀lú eléyìí torí pa fún ọ níyànjú. Maybe you are more or less a comedian than a, kí la lè pè, than an analyst. Mo understand ẹ, ọ̀nà kan ọ̀wọ́jà, ìwọ náà fẹ́ jáyé sòyí tí ìtàn lé aláǹtakùn ọ̀fẹ́ mú mọ́ra wọn lóríṣiríṣi kó lè bá a dó dídí, but wọ́n láti wà very careful. You must pick your battle. Òun láti wà very very careful. Èmi ò advice ẹ o, mo wá sọ fún ọ ní pé kó o ṣọ́ra ẹ. So n tó ń gbìyànjú àti sọ fún wa ní ìsìn ni pé ọ̀dà abáláàfin ṣe jókòó lórí ìjókòó tí ń nawọ́ sí ọba Rashidi Ládọjà lórí ìjókòó, ó yẹ kó ọba Rashidi Ládọjà ó kúnlẹ̀ fún ni. Ìgbà náà tó máa respect àpèrè Ọ̀yọ́. So ìgbésẹ̀ tó gbé, ọ̀rọ̀ tó sọ, ipa tó kó kò fi ọ́ hàn gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn. So the earlier the better táwọn Ìbàdàn bá yẹ díẹ̀ ní ẹ wò, because òye yí àwa pé gbogbo ẹni tí ń bẹ ń Ìbàdàn nǹkan ni ọmọ tí wọ́n ń pè ní ọmọ ilẹ̀ Ìbàdàn. Mélòó nú ọmọ Lágelú lọ́sẹ̀kù ń bẹ̀ káwọn jagunjagun tó wá fibẹ̀ ṣe àgọ́, kí wọ́n tó pàgọ́ bẹ̀, kó tó extend, kó tó di ní tó tóbi, kí wọ́n tó tibẹ̀ mọ́ gbèjà ran káàárọ̀ òjíire káàkiri. Ọ̀dẹ́rìnlọ ìsàsọmọ Ìbàdàn, Balógun Ọ̀dẹ́rìnlọ ìsọmọ Ìbàdàn, Ifẹ̀ ni, Ifẹ̀ ni. Torí ọ̀rọ̀ Òṣogbo ni mo ṣe wáwé ìtàn Ọ̀dẹ́rìnlọ kan. Torí ọ̀rọ̀ Òṣogbo nìkan ni mo ṣe wáwé Balógun Ọ̀dẹ́rìnlọ kan. Ifẹ̀ ni. Àwọn òbí ẹ̀ ń gbé Ìlọrin. Ìlọrin ló ti ń kọ́ṣẹ́ pé a ṣe a jagun, a ṣe kinní kan. Láti ibẹ̀ ló ti lọ sí Ìbàdàn. Àwọn ogun kéékèèké ò náà bá wọn jà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n rí potential ẹ̀ nílọrin, wọ́n fi mú lọ Ìbàdàn. So Àkàndọ̀rọ̀ Awikonko, like I said, mo ní ń wá láti wá gbàsìkò yín. Fúnra lára ẹ̀ ó ti sọ̀rọ̀ fúnra lára ẹ̀, kó náà padà sílé, kó lọ wo nǹkan tó sọ. Funny Thinker, ìwọ gangan jókòó, tún ọ̀rọ̀ yìí yẹ̀wò fúnra ẹ̀. N tó sọ yẹn, gbogbo n tó sọ yẹn, tún yẹ̀wò látòkè délẹ̀, kó o wò ó pé sọmọ ọpọlọ dání, sọpọlọ mẹ́mbẹ̀.
Gbọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ rú báyìí, ká ranjú kọ́, ká pariwo nìkan kọ́, ká sọ̀rọ̀ tó mọ́pọlọ dání, ká lágbèkalẹ̀ tó jiná, ká tó létò ètò bí ọmọ yangan. Nobody is permanent o, nobody is perfect o. Kò sẹ́ni tó gbọ́n tán tó mọ̀ tán láàrin gbogbo wa. Ọba ti mọ́ mẹ́nu lọ sí tọ̀rọ̀ ní ìbá ti mọ́ bọ̀ dá sí i, torí n tó ń sọ jáde ni wípé bọ́ọ̀ ní ṣe respect Aláàfin àná ló yẹ kọ́ ni ó respect Aláàfin ilé kórógbá lẹ́nu ẹ̀, kórógbá lẹ́nu ẹ̀. Wọ́n á ń béèrè ẹ̀ sọ́jú orí là ń bọ̀wọ̀ fún ni àbí àpèrè. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, ájú wa ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.